I pledge to Nigeria, my country, to be faithful, loyal and honest. Kò síbikíbi tí mo rè é, tèmi ò ní fọwọ́ sọ̀yà. Ọmọ Naija mà ní mí. I pledge to Nigeria, my country, to be faithful, loyal and honest. Kò síbikíbi tí mo rè é, tèmi ò ní fọwọ́ sọ̀yà. Ọmọ Naija mà ní mí.
Bẹ́ẹ̀ ni, ọmọ Nàìjà ni mí, ọmọ Yorùbá ni mí. Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ mi gbogbo nílé lóko lọ́nà òde. Independent Special pẹ̀lú ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó lètò tó ń bá afẹ́fẹ́ wọ̀yá àjà ní kánmọ́nkánmọ́. Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ohun tí ò kí ṣùgbọ́n tó mi lé tìpìlẹ̀tìpìlẹ̀. Happy 62 Nigeria independence.
Unity, uphold our honor and glory. Kò síbikíbi tí mo rè é, tèmi ò ní fọwọ́ sọ̀yà. Ọmọ Naija mà ní mí. I pledge to Nigeria, my country, to be faithful, loyal and honest.
I pledge to Nigeria, my country, to be faithful, loyal and honest. Ṣùgbọ́n is Nigeria loyal to me? Is Nigeria loyal to you? Independence Special lètò tó ń bá afẹ́fẹ́ wọ̀yá àjà pẹ̀lú èmi ọmọ yín, ọmọ Yorùbá àjórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́. Ìbéèrè kan tí mo fẹ́ béèrè lórí ètò yìí lónìí òun ni pé, ṣé orílẹ̀-èdè tá a gbòmìnira rẹ̀ ní 62 years ago, ṣóun náà la ṣì wà nínú rẹ̀ báyìí, àbọ̀ ti pààrọ̀ orílẹ̀-èdè mọ́ wa lọ́wọ́? Kò yé mi ní o, ni mo ṣe ní kí n béèrè lọ́wọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Happy independence.
And every Nigeria no, every Nigeria ni mo ṣàyè wá.
Òṣìlúyà àṣìlúyà, bóyá olórí la máa ń ṣìyàn o. Ó dẹ̀tún lẹ́jọ́ nílùú tó lù fúnra mi ló sápamọ́ tá a bá ti fọ́ sí fèrè ló fọ́ síta nílùú Naija. Kò sọ́ba tí ò dá, ó lè jẹ́jọ́ èburúkú bó ṣe jọba ìlú, bó ṣe ti ìkọ̀rọ̀ yàrá táwa wà.
Àníṣe ohun tí mò ń béèrè lọ́wọ́ wa lórí ètò lówùúrọ̀ yìí ni pé, ṣé orílẹ̀-èdè èyí tí Nnamdi Azikiwe, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti Tafawa Balewa àtàwọn èèyàn tó kù tí wọ́n sòpàǹpá tí wọ́n gbòmìnira fún, ṣóun náà la ṣì wà nínú rẹ̀ yìí? Ṣé bó ti ṣe ń rí nígbà tó ń gbòmìnira, ṣé bẹ́ẹ̀ ló yìí ṣe ń rí lákòókò yìí? Àní sórílẹ̀-èdè èyí tí dọ́là kan ti jẹ́ 70 kọ́bọ̀ tẹ́lẹ̀, ṣóun náà la ṣì wà lákòókò yìí ṣá, tí dọ́là ti di 700 and kìíní kan yìí? Kò yé mi ní o, ni mo ṣe ń bè lọ́wọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Ẹ wò ó, ẹni bá mọ̀ bóyá òun ni àbóhun kọ́, ẹ fìwé ṣọwọ́ sí mi, ẹ jẹ́ kí n mọ̀. Sórílẹ̀-èdè tí a gbòmìnira rẹ̀ la ṣe wà nínú rẹ̀ yìí, àkàn ti pààrọ̀ orílẹ̀-èdè mọ́ wa lọ́wọ́? Ẹ kú òmìnira o, ara òní ni wá lórílẹ̀-èdè yìí. Ọmọ Yorùbá ń kí yín pé ẹ kú ayẹyẹ òmìnira. Independence Special Program with ọmọ Yorùbá àjórúkọ bí òyìnbó. Happy independence.
Burúkú bó ṣe jọba ìlú, bó ṣe ti ìkọ̀rọ̀ yàrá, àwọn alátìlẹyìn ló lágbára jù níjọba.
Káyọ̀sẹ̀ mi rẹ̀.
Ẹ jẹ́ kí n sọ fún yín sẹ́, orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, before independence and during independence, $1 is 70 kọ́bọ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó di $1 to ₦1. Nígbà kan, agolo mílíìkì, àwọn ènìyàn lè afford rẹ̀, wọ́n lè mú. Ṣùgbọ́n lẹ́ni, agolo mílíìkì ọlọ́pẹ tó ń rà ní bíi pọ́ùn 1 àbí pọ́ùn 2, ó ti wá dowó gọbọi lákòókò yìí o. Èló ni wọ́n ń tọkọ̀ Peugeot nísìnyí náà? Ó yà ọ́ lẹ́nu. Daddy, èló lẹ ra Peugeot àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ rà? Ọkọ̀ sọ̀kínsọ̀ tẹ́ ẹ rà bíìtù yẹn, wọ́n ní pé ẹ̀yin kan ra tí ní ₦40, ẹ̀yin kan ra tí ní ₦15. Ǹjẹ́ ẹ mọye mílíọ̀nù tí wọ́n ń tà lákòókò yìí? Sórílẹ̀-èdè tá a gbòmìnira rẹ̀, ṣóun náà la ṣe wà nínú rẹ̀ yìí? Ẹ jẹ́ ká pe àárọ̀ àtọ̀dọ̀fin inú wa, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Nàìjíríà at 62, a ṣì wà lẹ́nu pé ó máa dáa, ó máa dáa. A ṣì wà lẹ́nu wípé A sì ń struggle pẹ̀lú ọ̀nà, kò sọ́nà tó lọ tóóró, ọ̀nà tó jágere ò sí mọ́, iná ìjọba ò sí. Ó tẹ̀ tó bí ìjẹta tí mo ti rí náà ládùúgbò mi báyìí. Àwọn kan bí ọdún 8, bí ọdún 10 báyìí, wọn ò rí iná lágbègbè tiwọn. A sì ti lómìnira o. Omi ìjọba ò yọ nílé wa mọ́. Ṣé orílẹ̀-èdè tá a gbòmìnira ẹ̀ lánàá la ṣe wà nínú rẹ̀ yìí? Èmi ò sọ pé lórí kan ò dá o, ṣùgbọ́n mo kàn ń sí wa nígbẹ́rẹ́ ìpàkọ́ ni wípé wọ́n ti tún ń ṣe ìpolongo ìbò báyìí o. Wọ́n ti ń kéde ìpolongo, wọ́n ti ń polongo ìbò. Mo ní kẹ́ ẹ ṣọ́ ẹni tò sẹ́yìn rẹ̀ o. Ọmọ Yorùbá ò nẹ́nìkan tí ó gbèrú lásìkò yìí o. Ṣùgbọ́n ẹ wo olórí tá a máa dìbò fún ní 2023, ká má bàa máa fọdún yìí dún. Happy Nigeria at 62.
Nǹkan kékeré máa ní, nǹkan kékeré ló kọ́ bá wa ní Naija. Káyé gbarúfin sínú agbófinró kò dáa. Káyé máma láwọn agbófinró ò dáa. Torọ́ rẹ̀ aráàlú sani wọn mọ̀ mọ̀ yẹn dájú. Nǹkan kékeré máa ní kò dẹ̀dá. Nǹkan kékeré ló kó bá wa ní Naija.
Ẹ jẹ́ máa fàsìkò yíya ilé àwọn ènìyàn mi, àwọn èèyàn mi tí ń ṣọjọ́ òbí lónìí, tí wọ́n bá Nàìjíríà pín ọjọ́ Nàìjíríà at 62. Àwọn ènìyàn mi kan náà ń ṣe ọjọ́ òbí lẹ́nìí. Ẹ jẹ́ sáré yálé wọn. Harrison Túnjí Ayọ̀mídé, Harrison Túnjí Ayọ̀mídé, happy birthday to you. Àwọn èèyàn mi dáadáa ní diaspora nìyẹn. Ẹ ṣe akó àtìlẹ́yìn iṣẹ́ ìránṣẹ́ mi o. Ẹ kó àtìlẹ́yìn ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó lórí ètò lónìí. Mo ń kí Harrison Túnjí Ayọ̀mídé, happy birthday, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, wàá ṣe lúgbalúgba, wàá ṣe lúgbalúgba ọdún o. Ọmọ Ìjẹ̀bú aláàrẹ̀ kékeré, Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni. Harrison Túnjí Ayọ̀mídé, happy birthday to you. Bákan náà, mo ń yálé ọmọ mi dáadáa, aya mi dáadáa, aya ọmọ mi pàtàkì pàtàkì, Olúwa ṣeun, aya Samson Olùṣeyẹ, aya Ẹ̀gbá, Ẹ̀gbá ọmọ Olùṣàbí agbòǹgbò àkàlà. Happy birthday to you, Olúwa ṣeun, aya Olùṣeyẹ, happy birthday. Ìgbà ọdún ọdún kan o, ìwọ náà ṣe lúgbalúgba láyè láṣẹ Olódùmarè. Mo ti pè ọ́ o, mo ti pè ọ́, mo ti pè ọkọ rẹ lórí aago yín, ṣùgbọ́n dàbí ẹni wípé pọ̀pọ̀ ṣìnṣìn Nàìjíríà at 62 àti birthday yẹn ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ni kò jẹ́ kẹ́ ẹ rá aago yín gbé. Èyí ni mo fi ń fàsìkò yìí kí yín pé happy birthday, Harrison Túnjí Ayọ̀mídé àti Olúwaṣeun Ayọ̀lúṣẹ̀yẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́ ó ṣe láyé o, nínú àlàáfíà, ọ̀pọ̀ owó, ọ̀pọ̀lọpọ̀ ọmọ, ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀kànbalẹ̀, bẹ́ẹ̀ ló máa rí fún yín o. Happy birthday to you. As we celebrate Nigeria, I celebrate you. Independence special pẹ̀lú ọmọ Yorùbá àjórúkọ bí òyìnbó ló ń lọ lórí afẹ́fẹ́ báyìí báyìí. Ohun tí mo ń sọ ni wípé sórílẹ̀-èdè tá a gbòmìnira rẹ̀, ṣòwò náà la ṣe wà nínú rẹ̀ yìí. Yóò Òṣùpá gbé òkè.
Abẹ́rẹ́ ń kàránṣọ níka kó tó lè ránṣọ lànà yẹ. Èèyàn lè là láyé kó ní tán ó máa rí sọ.
Wọ́n ní ẹni máa là láyé ojú rẹ̀ á rí, ẹni máa ga ẹsẹ̀ rẹ̀ á tínrín. Ẹjọ́ at 62, sójú Nàìjíríà wa ti rí tó, kò yẹ ká ti máa jẹ mùkútù ètò ìjọba àwa ara wa bí? Ọ̀rọ̀ Nàìjíríà wa dàbí ọ̀rọ̀ afárá oyin tó já. Òṣùpá gbé òkè náà.
1960 tí Naija rò pé àti tójú bọ́, àwọn àgbààgbà bá forí korí balẹ̀ dá dúró.
1960 tí Naija rò pé àti tójú bọ́, àwọn àgbààgbà bá forí korí balẹ̀ dá dúró.
October 1st nọ́tọ̀wọ́ bọ̀wé òmìnira wa, àwọn òyìnbó amúnisìn bá ọ̀nà lù wọ́n lọ.
1960 tí Naija rò pé àti tójú bọ́, àwọn àgbààgbà bá forí korí balẹ̀ dá dúró.
October 1st nọ́tọ̀wọ́ bọ̀wé òmìnira wa, àwọn òyìnbó amúnisìn bá ọ̀nà lù wọ́n lọ.
1960.
Mo ní ọ̀rọ̀ Nàìjíríà dàbí afárá oyin tó já. Afárá oyin tó wá já yẹn, ó wá já sáàárín ìjà lọ. Afárá táwọn èèyàn rí pé afárá oyin tó já o, òun ló já yìí o. Nígbà tó máa débi táfárá oyin já sí ńkọ́, inú ìjà lọ láfárá oyin máa já sí o. Ó wá kú bàbá ńlá ẹni tó máa wọnú ìjà lọ láti lọ kó oyin. Ẹni bá máa wọnú ìjà láti lọ kó oyin, ǹjẹ́ ẹ mọ̀ wípé akọ́ṣẹ́ ló máa ṣe? Èyí ló wá jẹ́ ká máa fojoojúmọ́ sọ pé yóò kúkú dára. 1960 to 2022, 62 years, aṣọ àlẹ́nu kó máa da. Ṣórílẹ̀-èdè tí Nàìjíríà tá a jà fún, tá a gbòmìnira rẹ̀, ṣóun la ṣì wà nínú rẹ̀ yìí? E go better, e go better, ọjọ́ wo ló fẹ́ better gan?
E go better ọdún 40, e go better tá ti gbòmìnira wa. E go better ṣódọ́gọ́rùn-ún ọdún ni, e go better ọdún wo ló máa jẹ náà?
Nàìjíríà go better, e go better lẹ̀ ń sọ, e go better, e go better ọdún kelòlógójì. E go better tá ti gbòmìnira wa. E go better ṣódọ́gọ́rùn-ún ọdún ni, e go better ọdún wo ló máa jẹ náà?
Ẹ̀yin olóṣèlú, àní ọ̀rọ̀ Nàìjíríà dàbí afárá oyin tó já. Ibi tó wá já sí àárín ìjà lọ ni. Ẹni máa jókòó sásó Rock kó mọ̀ wípé afárá oyin tó òun fẹ́ lọ kóyàn àárín ìjà lọ ló wà. Mo kàn ní sáré jìyẹn sọ fún ọ ni, ìyẹn jẹ́ ọ̀rọ̀ ọjọ́ mìíràn. Ṣùgbọ́n mo fẹ́ sí wa nígbẹ́rẹ́ ìpàkọ́ bí wọ́n ti ń polongo ìbò lákòókò yìí. Wọ́n ti ń polongo ìbò lákòókò yìí sẹ̀. Mo fẹ́ ká aṣọ ẹni tá a máa dìbò fún. Independence là ń ṣe lé ní Nàìjíríà at 62. Bẹ́ẹ̀ ni, ta lẹ máa dìbò fún 2023 tó máa jẹ́ kó orílẹ̀-èdè yìí kó rí bí a ti ń fẹ́, ká má máa fọdún yìí dún? E go better o, láṣẹ Olódùmarè.
Nàìjíríà go better, e go better lẹ̀ ń sọ, e go better, e go better ọdún kelòlógójì, e go better tá ti gbòmìnira wa. E go better ṣódọ́gọ́rùn-ún ọdún ni o, e go better ọdún.
Ó yà mí lẹ́nu, ṣódọ́gọ́rin ọdún ó dìgbà tí n bá di great grandpa ẹ́? Àní Nàìjíríà bíi 20 ọdún àbí ó lé àbí ó dín ló fi jù mí lọ. Síbẹ̀ náà, nígbà tá a ti bí mi tí mo ti gbọ́njú, e go better yìí náà ni. Ṣórílẹ̀-èdè yìí ṣé bó ṣe máa máa lọ rèé? Ẹ jẹ́ ká pe àárọ̀ àtọ̀dọ̀fin inú wa, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká gbé orílẹ̀-èdè yìí sókè, ẹ jẹ́ ká fohùn kan sọ̀rọ̀, nítorí wípé ìlú tá a bá ti ń jìjà ẹ̀sìn, tá a ti ń jìjà ẹlẹ́yàmẹ̀yà, irú ìlú bẹ́ẹ̀ kì í lọ síwájú. 62 la wà yìí o. Ẹ jọ̀ọ́, ààrẹ ti bá wa sọ̀rọ̀ lónìí, ta ló máa tún bá wa sọ̀rọ̀ lọ́dún tó ń bọ̀? Ṣé kìí ṣe same old story náà náà tún máa máa sọ fún wa? Ẹ jẹ́ ká rò ó, ẹ jẹ́ ká lajú wa, ká dìbò fẹ́ni tó bá tọ́ o, torí pé ìka tó tọ́ òun ló yẹ ká fi romú. Ọmọ Yorùbá sọ yìí, mo dúró o. Happy independence to Nigeria and happy independence to Nigeria and happy birthday to my friends, my people, Erickson Tuji Ayomide and Seun Oluwaṣeyẹ. Seun Oluṣeyẹ, happy birthday to the two of you. Happy birthday to Nigeria. Happy birthday to my people.
Olótìtọ́ kan kìdépò lórí bójó lórí gan kò ní jẹ́ pẹ́. Onírọ́ náà fi sípò lórí bó bá kówó jẹ tó bá bàálù jẹ bọ́ nìkan wá dìbò wá tuntun mú. Báyé bá dogun àwírọ̀rùn bọ́ ní àwa sọ èmi máa wí.
Nàìjíríà go better, e go better lẹ̀ ń sọ, e go better, e go better ọdún kelòlógójì, e go better tá ti gbòmìnira wa. E go better ṣódọ́gọ́rùn-ún ọdún ni, e go better ọdún wo ló máa jẹ náà?
Báwo lẹ́yìn ti ṣe rí i sí? Àní kí lẹ́hun tí ẹ̀rí sọ sí sórílẹ̀-èdè tá a gbòmìnira ìlà ṣe wà nínú rẹ̀ yìí? Àbọ̀n ti tà wá, àbọ̀n tí wọ́n ti pààrọ̀ orílẹ̀-èdè mọ́ wa lọ́wọ́. Bó bá ṣe rí i sí, fìwé ṣọwọ́ sí mi lórí Twitter @AdeOmoYoruba lórí Twitter nìyẹn. Ẹ sì lè bá mi pàdé lórí WhatsApp náà, 08164227860. Happy Nigeria at 62.